Go and find your ID. Then you flash your ID. You go. Hello? What is the reason? Because you have an identity. You have what? You have an identity. And let me tell you, Onward Christian soldier is not that person who is a dancer. They did not say Onward Christian choir. They said Onward Christian what? Soldier. Then there is no justification for an Onward Christian soldier who commenced dance for a program that started by 9 o'clock that was dancing till 5 a.m. Is that person a soldier again? Ó jó títí tó fi làágùn bọ̀nà. And as you are dancing, people are dancing with people's properties outside. They are dancing away people's vehicle. They are dancing away people's headlights. They are dancing away brain box of vehicles. They are dancing away gears. They are dancing away a lot of properties in the vehicle. And you are busy dancing. Are we a soldier again? Eh? Are we still soldier? Now, let me tell you, let us go back to who we are. Let us go back to the discipline we have.
In talking about your career, don't do follow, follow. Because we have some people who are going to be making career decisions now. And if they don't know, they are going to rehearse with their life. Ọjọ́ mélòó la ní? So, as we are here, if you don't properly understand yourself, you will be going everywhere belle face. So let's now start with the number one D, discover. Daddy, ẹ má bínú sá, ṣé lè wọ aṣọ tẹ́ ẹ̀ ní? Ṣé lè kọrin tẹ́ ẹ̀ mọ̀? Ṣé lè speak language tí ẹ̀ gbọ́? If you don't discover who you are, you can never recover your true identity.
Ìmọ́lẹ̀ Radio and TV Online Delight Magazine, Yorùbá newspaper, ìkànnì tó mọ́lẹ̀ kedere bí ojú ọmọ tuntun, documentary, award making, jingle and music production, digital printing, photo and video, event planner and master of ceremony, CD and DVD, mass doubling, general contractor. Ilé-iṣẹ́ Ìmọ́lẹ̀ and TV Online lẹ́ ó ti rí gbogbo rẹ̀ ṣe nírọ̀wọ́rọ̀ṣẹ́. Ayẹyẹ òkú àgbà, ayẹyẹ ìṣílé, ìgbéyàwó, ọjọ́ ìbí, ìkọ́mọjáde, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà. Tẹ́ bá fẹ́ ṣe ayẹyẹ tí gbogbo àgbáyé yóò máa wò ó kedere lórí ìkànnì ayélujára lẹ́ẹ̀kan ṣoṣo. Bí oko ò bá jìnnà, ilá kì í kò. Ẹ kò sí ìkànnì Ìmọ́lẹ̀ Radio and TV Online kí wọ́n fi tí wọ́n gbé tiyín lárugẹ. Kò tán síbẹ̀, oníkànnì Ìmọ́lẹ̀, ààyè ti wà fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run lónírúurú lọ́lọ́kan òjọ̀kan láti wá fún wáàsí tàbí ìwàásù lórí ẹ̀rọ ayélujára lówó tí ògùn pa. Ààyè wà lórí ìkànnì Ìmọ́lẹ̀ fún gbogbo oníṣẹ̀ṣe láti wá polongo ọdún ìṣẹ̀ǹbáyé lórí ẹ̀rọ ayélujára.
08036956116.
Fún Ìmọ́lẹ̀ TV Yorùbá lórí Facebook, YouTube.